Iyabo Ojo, this is Kemi Omololu-Olunloyo, international journalist, May 22nd, 2019, Ibadan, Nigeria. You see, the fear of Madam KOO is the beginning of wisdom. Rugged Man could not put my name or mention my handle in his story. You could not write my name. You called me online mommy and you called me Yahoo Yahoo. You said I was blackmailing people emotionally so that they can donate to me. You caused my misery and you will pay for it. Iyabo, mo máa ṣe é ní nǹkan tó rí rí. Ẹnu ni máa fi bá tiẹ̀ jẹ́. Kò ní dáa fún ẹ. O ò ní ṣeré láyé. Ìbànújẹ́ ló máa bá ìwọ àti gbogbo àwọn ọmọ ẹ. Èpè tí mo máa gbé fún ẹ nìyẹn. Tí n bá dẹ̀ ṣe pé èpè mi máa ń ṣe. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún Attorney General Rivers State àtọlọ́pàá tó ń gbé mi lọ prison, ibo náà wà lẹ́ni? Wọ́n ti kú. Nǹkan tọ́lọ̀ máa ṣe fún ẹ, ìdájọ́ tọ́lọ̀ máa fún ẹ, ìyà tó máa jẹ́ between now and 2019, mo ti sọ. Mi ò kí n curse because tí n bá curse, ẹnu mi powerful. Mo dẹ̀ ti sọ fún ẹ, ìwọ bà tèmi jẹ́, ó ṣe mí léṣe, ó fi mí sí mental state tẹ́ pé gbogbo ara mi ò yá, ó tún wá yá, ó wá ń pè mí ní yahoo yahoo, ó ń encourage àwọn fans Ìyábọ̀. Mo ti bà tiẹ̀ jẹ́. Ení Sahara Reporters wá sí Ìbàdàn, ṣó ti yẹ? Mi ò kí ń lọ sẹ́kọ̀ọ́. Tí n bá fẹ́ lọ sẹ́kọ̀ọ́ fún media tour àbí media interview, TVC máa ń gbé mi lọ ni. Gbogbo àwọn tó bá fẹ́ need mo máa gbé mi lọ ni. Because mo sick, Sahara bọ́ sínú mọ́tò wọn wá sí Ìbàdàn lẹ́ni. Wọ́n ti ṣe yearly interview mi. I spoke about my brand. I spoke in detail about Naira Marley, okay, and everything the feds need to know. I spoke to President Buhari personally in that interview about the state of the country, the state of the banditry, the state of security, and the failure of the democracy in 20 years. And I also spoke about you. Your entire case file is now with Sahara Reporters. I got everything from Port Harcourt Prison. Every single thing I posted on my page that you flagged and your stands flagged so that Instagram can see I'm bullying you and all that, all the court papers, gbogbo irọ́ tó pa, all the lies you said, everything. I don't know Vivian Mechi. Vivian Mechi is Kemi's imagination. I spoke to Vivian for 2 hours. The audio between me and Vivian is now with Sahara Reporters. And then this past weekend, Iyabo, you sent people to me to call me, to help me. They acted as a foundation, donors. Okay, ó ní kán lọ gbalé fún mi, eh? Ilé 1 million, ilé 2 million. Ó ní kí n lọ ra mọ́tò. A máa fún ẹ ní very big Android phone tó máa fi ṣiṣẹ́ padà, fẹ́ get it together. Ìwọ lọ wá lọ in the guise of a foundation. Unfortunately, ẹni tó rán sí mi, mi fẹ́ ká, mi fẹ́ mọ́tò, mi dẹ̀ fẹ́ lé. Ẹni tó rán fún mi, ó sọ fún mi pé kí n improve image ẹ̀. Ìyábọ̀, you wanted me to launder, they wanted me to launder your image. I recorded everything. The entire recordings with Sahara Reporters. Ó fẹ́ kí n launder image àbí? Kò look good. The person told me I should do a post and say, "Oh, Iyabo, I'm going to forgive her, forget and move on." I said, "No. This is a legal case." The person also told me to do a post about Apostle Suleman so that I can make his image look good. Ẹ ti gbórúkọ pastor yẹn sínú ìdọ̀tí yín, ìdọ̀tí àtàṣẹ́wó tẹ̀ ń ṣe ní Nollywood. Ìyábọ̀, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣó ti yẹ? Even though wọ́n ní case lè ó lè span 12 years tí n bá open ẹ̀ tí mo gbé ẹ lọ fún perjury, because we have to open the criminal cases, both the magistrate and federal court. It's going to wear everybody out. And you know what? You want to wear me out with the kind of mental state I am in? I still have a brain. And I'll tell you that you cannot fuck with me. You cannot mess with me, Iyabo. I'm going to really show you the way it is done. Okay? Maybe not in Nigeria because ẹ lè dẹ́rù bà mí. I'm untouchable. Ẹ lè ṣe nǹkan kan. Màá fi ìyà tí màá fi jẹ́ Ìyábọ̀. Ẹnu nìkan ni màá fi ń sọ̀rọ̀. Okay? Mi ò kí ń mọ̀bẹ, mi ò dẹ̀ mú bọ̀n. Ẹnu nìkan ni màá fi ń sọ̀rọ̀. Ayé ò ní da, ò ní ṣeré. Gbogbo nǹkan tó ń ṣe ló máa wá sílẹ̀. Gbogbo àwọn tó bú ní Nollywood tó ní pé wọ́n ń ṣe ẹ́ níṣekúṣe, gbogbo wọn pátápátá, ìwọ ni victim. Victim, victim, victim. Ìyábọ̀ nìkan ni victim. You're always the victim. Stupid fool. Malians, I spoke very well today about Naira. And I urge the federal government to release him because I feel that he is a victim of circumstance. I spoke about Rugged Man. And anybody wants to know the proof of where I got the information about Rugged Man will see it in the Sahara Reporters interview. Sahara Reporters is the most, I would say, most transparent and the best investigative journalism platform. Sahara TV is going to have everything. They were rushing to Lagos. And I said, "Ah, is this today?" Said, the Oga wants everything right at deadline. So it might air tomorrow. Okay, I gave Sahara a lot of audios, a lot of paperwork, documents, court documents where Iyabo lied, saying she didn't know Vivian Mechi. Iyabo fought over a car with Vivian Mechi. Vivian Mechi's, I think she's a single mom or something. She told me that Apostle Suleman paid for her children's school fees. Okay, I don't have secrets. Don't give me your secrets. I'll let it out later. And that, you know, the man was very helpful to him when she had a tough time. There's nothing wrong with philanthropy from a pastor.
The pastor gave her a car and paid her son's school fees, her children's school fees, two children, I think. And Iyabo got mad. She didn't like the fact that Vivian put the photograph on her DP, started harassing her. Those are the contents of the letter that I got to investigate about the car that's missing. Iyabo did not want Vivian to have that car. Vivian told me eventually she returned the car because it was too much harassment. That was the content of the letter I got. Sadly, she wrote in that letter. I said she wrote, not her PA. Iyabo's behind that letter. She wrote, "We want our car back. It's for the church members." And she switched the name of the pastor from Suleiman to Ibiyomi. She pitched Ibiyomi against me. Iyabo, Yama Jeo, Yama Jeo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Mi ò ṣẹgbẹ́. One. Number two, online mommy tó ń pè mí yẹn. I'm a streetwise woman. Mo gbé ní streets of Philadelphia, Baltimore, Toronto. Ṣó ti yé? I dealt with drug dealers and I dealt with gun runners, gangsters. And let me tell you one thing. I know the streets very well. Ṣó ti yé? Tí n bá wọ Ọjọ́ta l'Ékòó, mi lọ sọ́jọ́ta púpọ̀ mọ́. Because for the last one year or so, mo ṣì ní drops and Uber and all this stuff. But mo ṣì wọ mọ́tò Èkó because mo fẹ́ ṣe research kan fún Fashola. And some people know that when I went to Douala, Cameroon, I came back on public transportation from Lagos to Ibadan. And I documented it because I wanted to see what was going on on the express with the regards to the construction. My dear, tí bá wọjọ́ táwọn èèyàn mọ̀ mí bẹ́ẹ̀, ọmọ bàbá lónìí, ọmọ bàbá, kí ló ń ṣe yín? Ọmọ bàbá Olúnlọ́yọ̀ wò. Àǹtí Kẹ́mi, area mọ̀ mi. Tí bá wọ Mushin, ẹ̀ẹ̀mẹ́ tí mo mọ̀ Mushin, ṣé bẹ́ẹ̀ làwọn Lámìdí gbogbo ti wá? I know the streets better than them. Ṣé wọ́n ṣe bí mi ní 55 years old ni? Wọ́n ṣe bí àwọn Lámìdí, àwọn Da Green. Àwọn èèyàn mọ̀ mí níbi tán ti mọ̀ mí, ṣó ti yé yín? Ẹ̀yin tẹ́ wà ní Mushin, tẹ́ jẹ́ Malians, ẹ̀yin tẹ́ wà ní gbogbo Òṣòdì, gbogbo yẹn, gbogbo yín ni mò ń bọ̀ àrí l'Ékòó because I'm gonna change Nigeria for good. I've said it before that I'll be the first female president of this country. Laugh. Continue laughing, but it's not going to be funny. The people that mess in these countries are usually people like Iyabo. Ẹ ti sùn pẹ̀lú gbogbo politicians. Lẹ́tà tó kọ fúnra ẹ̀ tó fẹ́ fi bà ti Vivian jẹ́, ìwọ ló copy ẹ̀ kọ́ ló kọ, onírọ́ ni ẹ́, onírọ́ olórí burúkú ni ẹ́, ṣó ti yẹ, ìwọ ló kọ. It was not your PA. All right? The letter that took me to prison and put me in this kind of state. Look at me. Just look at me. Look at my mental state. Look at how I'm talking. Cursing and everything. It's called anger. Anger when somebody lies on you and puts you in prison. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe fún Mali nìyẹn. Wọ́n fẹ́ gbé Mali sí prison forever. Wọ́n fẹ́ tì mọ́lé. Wọ́n fẹ́ ṣe oríṣiríṣi kà fún. Wọ́n ti lọ sọ immigration status ẹ̀ fún wọn ní court. British resident ni. Tẹ́kẹ́ British citizen ni. Ẹ ti rí àwọn British tán ti gbé jáde ńbẹ̀ yẹn. The next day, on bail or whatever. Wọ́n láti protect ẹ̀. Nnamdi Kanu is a British citizen. Ẹ wo protection tó ń get. Ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́, ṣọ́ra yín, ṣó ti yé yín? Ẹ̀yin gan ni Yahoo. Ẹ̀yin lọ sọ́dọ̀ politicians, wọ́n ń gbé millions fún yẹn, bá wọn London jáde in the country. Some of my fans here, Malians and whatever fans you are here, okay, my online children, I call you, actors, actresses, people in the business, in the industry. They're mostly in Nollywood, okay? Nollywood is a very pirated industry. Do you know what that means, pirated? Pirated means that they cannot sell these movies. You can't make 100,000 off one CD in the movie. Somebody in Aba, sorry, oh, anybody from Aba side, they'll duplicate it to like 10,000 copies and sell it. They don't make money. So they have to put it on YouTube to monetize it and make the money from it. They have never thought of creating Nollywood as a place. What is the film industry called in America? Hollywood. If you travel to Hollywood, it's in California. You go to California, you'll get to Beverly Hills, you'll see houses of the stars, you'll see, I want tour buses who I'm better my gbé kiri. Tẹ́ máa ní ilé star báyìí ní ilé star báyìí ní tẹ́ máa gbádùn ara yín. A ní location for Nollywood. Okay, yeah, Ghanaian actress, Nigerian actress, Cameroonian, there's no location láti joy the most populous country in Africa. Ẹ lè dábì kan lẹ̀ tán máa pè ní Hollywood Village àbí Hollywood bí Festac Town. Tẹ́ movie industry tẹ́ máa sọ́dọ̀ amusement park tẹ́ máa make owó. No! Kẹ́ máa bá politician àtàwọn businessmen àtàwọn ọba sùn, ìyẹn lè mọ̀. Ìyábọ̀, ẹnìkan send message, ó change voice ẹ̀. Ó lóò tí ń ṣe, ó ní wọ́n ló ń run àwọn as wrong girls. Ready o, ready kò Sahara máa finish ẹ̀. Mo ti fún ọ ní interview. Ready. Gẹ́yìn ẹni pé 10 years ago kí Suleiman tó di pastor. Kó sì ìwọ àti gbogbo àwọn wrong girls lẹ́ ń run show fún, lẹ́ ń supply obìnrin fún. God forbid o, this man is a man of God now. Ẹ fẹ́ tún wá tarnish orúkọ ẹ̀. Apostle Suleiman, if you're watching this, it is hard to forgive and forget. I suffered. This is why when you text me and said, "Am I okay?" I said I wasn't okay. I didn't hear from you. But the person that contacted me said she was acting on behalf of you. Okay, they offered me car, house, I didn't want anything. It's going to be a dirty one. I don't lie. I'm transparent. Òtítọ́ korò. Kemi Omololu Olunloyo, May 22nd, 6 p.m.